Nonsense. Ha, ₦10,000.
Ẹ tún check.
In fact, àwọn owó yẹn gan, ₦500 márùn-ún, 1,000 ní yòókù. Kí ló ń bá mi sọ?
Abi, we know where they bring money.
Na why I talk say you na suspect.
Money come lost now. Abi, money come lost now. Na that one we come dey shout.
Ọmọ wọn yẹn suspect burúkú.
That Dele, abi wetin I dey call am? See that boy, eh, leave am, him go go come now. He dey shout, dey shout, dey shout.
Ó lè jẹ́ òun ló mú- ó lè jẹ́ òun ló mú owó yẹn Àbí á ní kó lọ gbómi wá.
E be say na him carry am o. They say,
Òun níṣẹ́ lé jù.
Eh, why e be say na him come dey talk say he wan go bring person, come he wan go bring water?
Àbí ìwà gàbàǹgebè.
Ah, God, you are so gentle, you are gentle.
Ẹ gbàjáre.
Àṣírí ẹni ẹ̀ dẹ̀ máa tú.
Amen.
Àṣírí ẹni ẹ̀ máa tú.
Amen.
Àwọn wàlúfàǹṣà ta nínú ìjọ yìí.
Yes. Ṣebí if na the person carry am be that.
Àbí.
He say na inside àpótí, if you no see am inside àpótí nko?
Ọlọ́run adé wà mú daddy, àwọn ọlọ́mọ á misplace ẹ̀. Ilẹ̀ mọ́ nìyẹn.
Better.
Bí wọ́n ti fi ra nǹkan.
Ìjọ tí jọ ìjì wà, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Níjọ́ tí mo ti dájọ́ yìí sílẹ̀, irú ẹ̀ kò ṣẹlẹ̀ rí.
Yes.
Ẹ̀yin ọmọ yìí, nítorí owó, o fẹ́ ja Olúwa lólè. Ó ní má ṣe ja Ọlọ́run lólè o. Ìwọ bá wá, kó wá confront Ọlọ́run pé Ọlọ́run, èmi lólè, èmi ní Oyènúsì, Oyènúsì ẹ ó ti ṣìrìn. Tọwọ́ yóò bá jáde, ẹ lọlé yín. Ah, ìyá ọkọ yín kò lè Ìyá ò lè lọlé yín.
Daddy, èmi kọ́ mú.
Ìwọ ojú mi ń wù ẹ́, ojú mi ń wù ẹ́, ijú ẹ̀ ti pọ̀ jù, ijú ẹ̀ ti máa ń pọ̀ jù.
Ijó mò ń jó mi mọ́ wò.
Ẹ jẹ́ akọrin, ẹ jẹ́ akọrin wọlé.
Èyí kí ọ̀sìn fi jókòó owó lọ ni.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin. Ẹ sọ̀rọ̀ àbá ẹ̀yin akọrin. Happy Sunday.
Same to you, sir.
Wọ́n nìkan lọ́fẹ̀ẹ́ sọ pé àṣírí èṣù ò ní bò lẹ́nìí.
Àṣírí èṣù ní bò lẹ́nìí.
Sọ pé àṣírí olè ti tú lẹ́nìí.
Àṣírí olè ti tú lónìí.
Tẹ́ bá ti ń ṣe oh, ah, ok, no wàhálà. Olómele yóò ṣe ẹ̀ join wa. Ètò join wa ni.
Na sha dey in particular say why your son go dey suspect us and you no even talk about am. Na we you dey look. Your son say he dey comot here, you know say make he no go. Na we you come dey look as if na we be thief. He too na thief.
Everybody is looking for way out. If you know way out, do your own way out. I must get this money.
Daddy, the fact that the son of a prophet can go to Baba Lande's house.
Ẹ sún wọn bàbá lálẹ́ tó lọ ni. Alọ́dọ̀ ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló lọ.
Hey, Baba Lande jẹ́ Jesus Christ.
Abi.
Where is the place of Jesus Christ?
Kò bàbá Bàbá láǹdẹ̀ ọ̀dọ̀ ìránṣẹ́ ọmọ ni.
The name right above name.
Wetin Baba Lande dey do make you no fit do?
Àbí?
Simple.
Wọ́n sọ̀rọ̀ omi, omi.
Omi.
Ẹ jẹ́ akọrin wọlé.
Sáwọn jẹ́ bàbá yọ lọ́wọ́ lọ́wọ́ tó
Ìpínlẹ̀ fẹ́ kọ.
Him, which
627.
That black boy say mo do.
You mind káwọn ṣọ́ọ̀ṣì rẹ̀ dúró sílé wọn lẹ́nu. I'm gonna get to the root of this. I'm going to find this money. 627. O ti anybody ní tí bá wọ ẹ̀ tì láàrin wa, ìwọ ló lè. 627. 627. Yàgò ní wálé wọn. Ẹ̀kẹta ló fẹ́ kọ́nu yín àbẹ̀ ṣé ìwà bí wa kọrin mọ́?
Na person wey say go lead am, na him run comot here. Na him run comot here.
Alẹ́ náà ní prime suspect ẹ mọ̀ nǹkan tí mò ń sọ pé ó ti lọ.
La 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 la.
No, no,
Ẹ jẹ́ kí wàá lọ́wọ́, kí lọ́wọ́ ṣe.
You no follow us do rehearsal na.
Ẹ jẹ́ sí àbí kan dààmú yín ni.
Na the other tune abi why?
Ẹ jọlá ẹ nà ó.
La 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 la.
Amen.
Amen.
Open your hymn book, hymn 627.
Ah ah, hymn book mi.
Eh, we wan start afresh na we go call am, no be you now.
Oya.
Ìgbàgbọ́ mi dúró ló.
Ta ló máa bẹ́ẹ̀ kọ ìgbàgbọ́? Ṣé kò sẹ́ tó gbọ́ Yorùbá nù yín?
Praise the Lord. Ó sì ń bẹ́ mi fà the fact that ọmọ yín lè kúrò ń bí báyìí lọ sílé baba Láǹdẹ̀ yẹn, ó ń worry mi.
No worry. Ah, today everything wo
Ó dáa.